الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo ọmọ ìyá nínú Islam pẹ̀lú kíkí tó dáa jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa Albasira, èyí tó máa ń gorí afẹ́fẹ́ ní dèdè àkókò tí a wà yìí. Ètò náà ti bẹ̀rẹ̀ nìyẹn pẹ̀lú ìyọ̀ǹda àti àṣẹ Ọlọ́run. Àwọn stars wa tí wọ́n máa ń fún wa lóúnjẹ ẹ̀mí, wọ́n ti wà ní ìkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn. Àwọn náà ni wọ́n ó tún tukọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tálẹ̀ fún wa. Àwọn náà ni Ustaz Suleiman Buni Ibrahim Abi Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n jẹ́ kí á rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد.
sallallahu
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu
Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run kó máa bá anabi àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwa mùsùlùmí ní àpapọ̀. A kí gbogbo wa tí à ń wò wá lórí ẹ̀rọ ayélujára ti Facebook àti gbogbo àwa tí à ń gbọ́ wa lórí iléeṣẹ́ rédíò 93.9 FM Solution. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Iléeṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ kó dàrú, má jẹ́ kó jóná. Ọlọ́dẹ kan sọ rẹ̀ ọbẹ̀ látòrí olùdásílẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jẹ́ olùkúnni lọ́wọ́ látàrí dáadáa. Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wọ́n dàrú o. Ẹni tó jẹ́ olóòtú ètò, Adébáyọ̀ Tìámíyù, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Wọlé àjọ kan sọ̀rọ̀ wọlé abúlé ńlá ìlà ìlà. So gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ òdodo tí ẹ̀ ń gbọ́ wa káàkiri gbogbo ibi tí ẹ̀ ń gbọ́ wa náà, ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọ́n dàrú o.
Àmín.
Ramadan bọ́ lọ́ọ̀kẹ́ báyìí, ìpàdé àwa àti Ramadan, Ọlọ́run ṣe ní rọrùn, ṣe ní ayọ̀ àti àlàáfíà fún wa. Àrísìkì tí a fi gba àwẹ̀ Ramadan náà, Ọlọ́run kó sí fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
La haula quwwata illa billahi azim.
wala
Gẹ́gẹ́ bí a ti ń sọ nípa ọ̀rọ̀ kèéta àwọn ojúkójú àwọn ẹni bí a ti ṣàlàyé níjẹjọ tá a sì fún wa ní àwọn àdúrà díẹ̀, ṣùgbọ́n lónìí òun náà ni a parí rẹ̀, tá a fún wa ní àwọn àdúrà èyí tí ó ní í ṣe pẹ̀lú òní ọjọ́ àdúrà ni tá a fún wa ní kó kálukú ọlọ́mú bá rò lẹ́kìn tó débẹ̀ o. So oríṣiríṣi kọ́ọ̀lá tó ń ẹ́ Àbíkọ́ tẹ rìkọ́dìn, oríṣiríṣi kọ́ọ̀lù la tún gbà bá tún ṣe kúrò ní orí ètò níjẹ̀jọ́ pé ní àdúrà báyìí nìkan ẹ̀mí pẹ́ wọlé.
Àbíkó tẹ rìkọ́dì.
Èmi kọ́ ẹsẹ̀ kiri kan. So n tó jẹ́ ká máa tẹnumọ́ gbogbo nǹkan báyìí ni pé Islam fún wa ní solution. Tá a bá wo bí ayé ṣe dàrú lónìí, ìṣòro náà ni a fi ń kó kálukú lọ. Kiri kan, ogun ni o, ogun gbá ni, ẹ wá ti ṣe báyìí, ayé níkà, ayé ṣe báyìí, ayé ní, kí ló dé? So gbogbo nǹkan tí wọ́n fi ń kó wa lómi ọbẹ̀ yìí, ó ní solution rẹ̀ wà. Má dẹlẹ́bọ nítorí ìṣòro, má dẹlẹ́bọ nítorí ìṣòro. Torí ẹ̀ ló jẹ́ pé a gbọ́dọ̀ àwọn táwọn èèyàn tó wá ròyìn pé àwọn àáfàá táwọn bá lọ gbé ṣòro bá wọn, so àwọn gan ó tún wá padà sí kí ni o, wọ́n wà tó wá sọ àwọn èèyàn ẹdẹ tí wọ́n máa fún kẹ́kẹ́. Ń tọ́sílẹ̀ ni pé kátó tó lè bẹ̀rẹ̀ nǹkan kan, ẹ lọ mẹ́ran wá, àdúrà kan bẹ tá a ṣe, so ó lè bẹ̀rẹ̀ láti bí adìẹ, ó lè bẹ̀rẹ̀. So ìwọ náà lè solution ìgbésí ayé ogun tí ń jà òun tó rò pé kọ̀sán náà àbáyọ àfi kó lọ mú nǹkan papọ̀ mọ́ Ọlọ́run. Solution rẹ̀ wà, Islam sọ fún wa. Bákan náà, ẹ lọ dì mọ́wọ́ hadith Abi Hurairah radiyallahu anhu, hadith Imam Bukhari gbà wá àti ẹlòmíì tó yàtọ̀ sí Imam Bukhari. Ànábì ní Ọlọ́run ní máa sọ fún yín nínú hadith al-Qudusi, Ọlọ́run ní máa sọ fún yín pé ana inda dhanni abudi bi, ẹ máa gbọ́ o, bẹ́rù mi bá ṣe rò pé mi Ọlọ́run rí pẹ̀lú òun, òun náà lèmi Ọlọ́run ó ṣe máa bá lò. Gbogbo ẹni tó wá gbà pé ìgbésí ayé òun ò lè yanjú àfi kóun ò sóògùn, ìgbésí ayé rẹ̀ á yanjú àfi kó sóògùn. Gbogbo ẹni tó wá gbà yìí pé àníṣe Ọlọ́run lèmi ó bá dúró, yóò sì máa dáa fún mi, wàláhì ìgbésí ayé rẹ̀ ó yanjú bẹ́ẹ̀. Bó o bá ṣe ru Ọlọ́run, ẹni tí Ọlọ́run bá wá fẹ́ dà láàmú ni ó wà máa fi ìṣòro rẹ̀ tó bá ń ṣeun, yóò wà máa fi solution rẹ̀ síbi tó wọn Ọlọ́run bínú sí. Ọlọ́run ò fẹ́ kó gbádùn ayé àtàlìkì àmọ́ nu. Ṣùgbọ́n ẹni tó lọ́wọ́ wá kó gbádùn ayé àtàlìkì àmọ́, yóò jẹ́ kó máa mọ̀ pé bóun bá ṣe ń rawọ́ sọ́lọ́run báyìí lọ́lọ́run ó sì máa ṣe kí ni o, ní ọmọ gbádùn àwọn. So eléyìí ò ń jẹ́ kó yé wa pé jàmáà, ká tó máa sọ àwọn àdúrà tá a máa sọ fún ẹ, èyí tí máa ń tètè mú kéèyàn ò rí àpẹẹrẹ pé Ọlọ́run bẹ pẹ̀lú mi, mà íyá Ọlọ́run. Gbogbo àwọn àdúrà tá a máa sọ yìí, èyí tí ó jò tètè máa ṣiṣẹ́, nǹkan àkọ́kọ́ ń bẹ ní kúwọ́tul iman, agbára ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run bó ló ṣe rí. Tí bágbára ìgbàgbọ́ rẹ bá ṣe ń lẹ́ sí, bẹ́ẹ̀ ló ṣe pẹ́ ń di àwọn àdúrà sọ̀run sí tó. Ṣùgbọ́n tó o bá ti nígbàgbọ́ tó o ta tán sọ́rọ̀ lọ́rùn, wàláhì bí kúwọ́tul iman ẹ ṣe rí un, bẹ́ẹ̀ náà ni ó ṣe máa ń rí adùn gbàgbọ́. Ìmáàmù wa Ibn Taymiyyah rahimahullah, wọ́n ní ata'na rabbana wa asahu qawmun.
أطعنا ربنا وعصاه قوم.
Fadhukina.
فذقنا طعم طاعتنا فذاقوا.
Wàdákú.
فذقنا طعم طاعتنا وذاقوا.
Ìmáàmù Ibn Taymiyyah ní ata'na rabbana wa asahu qawmun.
ربنا وعصاه قوم.
Àwa tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba wa, wa asahu qawmun, àwọn kan láwọn ọmọ ìyapa rẹ̀ ní.
فذقنا طعم طاعتنا وذاقوا.
Àwa ti wá tẹ̀sí adùn tí ń bẹ ń bi títẹ̀ láṣẹ Ọlọ́run, wàdákú, àwọn náà ti tẹ̀sí ìyà tí ń bẹ ń bi yíyapọ̀ Ọlọ́run. Ó lè jẹ́ pé Imam Ibn Taymiyyah àti ẹ̀ńkọrin yìí, ilé mélòó wọn kọ́ láyé táwọn sọ pé èèyàn tẹ̀sí adùn gbàgbọ́? So ṣé ilé ni wọ́n fi ń pín ni? Ṣé mọ́tò ni? Ṣé ipò ńlá kan ni? Èèyàn lè jẹ́ aláṣẹ ìlú, kódà tó jẹ́ pé òun ní ó máa darí gbogbo ìlú pátá, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ inú ìyà ló sì wà. Torí gbogbo ẹ̀ ń bá ti wà nínú ìgbèkùn èṣù, tó jẹ́ pé ọ̀dọ̀ èṣù ní ti ń jẹ ní ti ń mu, ẹ sọ fún pé kọ̀ọ̀rọ̀ ayé wa o, ẹ sọ fún pé àdánwò ni o.
فذقنا طعم طاعتنا وذاقوا. فذقنا طعم طاعتنا وذاقوا.
Ẹ sì lọ́ọ́ mọ̀ yìí pé ashaddu nnasi bala'an al-anbiya'u thumma al-amthalu fal-amthalu. Ànábì ló sọ bẹ́ẹ̀ pé ẹni tí àdánwò rẹ̀ pọ̀ jù, ẹ má jẹ́ wọ́n fàdánwò gbé yín mọ́. Ogun ayé ni, ogun kíní kan ni, Ànábì ní ẹ jẹ́ ń sọ fún yín o, tí wọ́n bá níta ní bàbá bùkátà àdánwò, àwọn ànábì Ọlọ́run ni lọ́lọ́run máa ń dánwò jù. Àsìbọ́lọ́run bá tún ṣe nífẹ̀ẹ́ èèyàn tó, a tún máa ti àdánwò sí i, á máa bẹ́ẹ̀ ni pé kọ́ má taari ẹ̀ wá, ṣùgbọ́n yìí ò mí ìpọ́lọ́run bá àlékọ́lá ń bínú sí ọ. Ànábì ní falẹ̀ amúsálú, falẹ̀ amúsálú, fúnmọ̀lẹ̀ amúsálú. Gbogbo ẹ̀ bá ti wá fẹ́ máa rìn lójú ọ̀nà kí mo fẹ́ dolùgbàgbọ́ òdodo, ó fẹ́ wọnú ọ́fíìsì Ọlọ́run, ó fẹ́ máa wọlé kọ́ ọ máa jáde kọ́ ọ dá láṣẹ lọ́dọ̀ Ọlọ́run, afárá àdánwò lọ́ọ́ gbàdé bẹ́ẹ̀. Torí kọ́lọ́run tó mú yàn lọ́rẹ̀ẹ́ yóò taari àdánwò sí ni. Ọlọ́run èyí ti dáadáa síyàn kó tó kọ́ mú yàn lọ́rẹ̀ẹ́ yóò taari àwọn àdánwò sí. So ọba tí a taari àdánwò torí kọ́ páàsì àká ó tiẹ̀ páàsì ọ̀ sá lọ bòmí ẹ̀ jẹ́ wàá dọ̀ ọ̀ wà dẹ́n tí ọmọ kẹlẹ̀kùn tí wọ́n ò ní tí ìkẹ́gẹ́ tí wọ́n máa ṣe fún ọ. So àdánwò tó wá jẹ pé iná Ọlọ́run máa ń fi ń páàsì èèyàn, ilẹ̀ nìkan wá sọ di bàbàrà, tó wá di wípé òun lọ̀gọ̀ọ̀rọ̀ Yorùbá wá sọ di tí wọ́n fi ń wá ń dẹlẹ́bọ. Kí á ayé yóò ṣe gbé dí ọmọkùnrin tó. Àwọn tá a fẹ́ sọ fún alálẹ̀ òun náà ni àwọn àdúrà ìsọ kúrò lọ́dọ̀ àwọn ẹni ibi, àwọn ẹni èṣù, àwọn tó máa bẹ̀rù máa kọ́ bẹ̀rù ẹnì kankan. Ọlọ́run ní fala takhafuhum wa khafuni in kuntum mu'minin. Ẹ má bẹ̀rù ẹnì kankan, èmi Ọlọ́run ní ẹ bẹ̀rù tó bá jẹ́ wípé mùmìnì bá ní yín tòótọ́, tó bá jẹ́ pé mùmìnì ni ọ́, má bẹ̀rù ẹnì kankan, má bẹ̀rù alágbígba, má bẹ̀rù anybody. Má sọ pé àwọn kan ní ẹ máa ba ayé yẹn jẹ́, àwọn kan ní ẹsìn kíní kan, ìyá àwọn ò gbọ́dọ̀ bínú, tí wọ́n bá ti lè bínú ayé yẹn ti dàrú. Kí ló dé? Tó o bá ti lè bẹ̀rù, ẹrù ti pọ̀ o. Gbogbo tí ò ní jẹ́ ní ta fẹ́ máa sọ yìí, so gbogbo tí ò ní jẹ́ kí n ta fẹ́ máa sọ yìí kó ṣiṣẹ́, òun ni pé tó o bá ilé da ṣúgà nù lé èrò ọ̀tọ̀ wa o. Tó yé báyìí, tó o bá ilé da ṣúgà nù lé èrò ọ̀tọ̀ wa o. Ẹn tó ń bẹ̀rù ẹ̀dá kan nínú ọ̀dẹ Ọlọ́run o. Ẹn tó òkú ló lè bọ́ gbọ́ bùkátà rẹ̀, ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run o. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀tá sẹ́ni tí ń lọ ń kó bùkátà rẹ̀ síwájú gateman nínú ilé iṣẹ́, ó sì ọ̀dọ̀ ọ̀gá lọ́yẹ kókó fáìlì lọ níwọ̀n lọ́sọ̀ mi tiẹ̀ síbẹ̀ hàn, ó ṣeré ẹni o. Ó ní GM náà méjèèjì tó ti yé báyìí, ó ṣeré ẹni o. Ọlọ́run ló ń sílẹ̀kùn, ó ló ń sílẹ̀kùn ọ̀dọ̀ òun lé direct ni o.
Wàbáàbù kàmá dánú lílì júùdì yá máa ilé yaqsudu al-abdu taridu ilayhi yaqsudu al-abdu taridu.
Àkọ́kọ́ ntọ́ jẹ́ oògùn ìsọ, yálà aburú ti ṣẹlẹ̀ sí ìyẹn ní téèyàn rí i pé ọ̀dà nǹkan ti gẹ̀ẹ́tì ẹ̀, àbí kò tiẹ̀ tí ì ṣẹlẹ̀, ọ̀gá àṣọ tó wà nù Al-Qur'an Karim, òun ni àwọn nǹkan tá a fẹ́ sọ ẹ̀. Àkọ́kọ́ ni Suratul Fatiha. Fatiha tá n kàn bí irun, la ilaha illallah. Ìní máa mú àwọn ẹ̀rí rẹ̀ wá, ṣùgbọ́n wallahi ànábì ló pè bẹ́ẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Kò sì sí ànábì Ọlọ́run kan tó lọ láyé tí Ọlọ́run sọrú Suratul Fatiha kalẹ̀ fún, ànábì nìkan ni sallallahu alaihi wasallam. Kódà ẹ̀jẹ̀ ń tó fún yín lẹ́yìn máa ka Fatiha ní omi, máa mú, máa fi wẹ̀. Kódà tí àkekèé bá táyàn, àkekèé mùjárọ́bù lélẹ́yìí o, tested okay. So tí àkekèé bá táyàn báyìí, tó bá táyàn, ìwọ wá mú ibi oró àkekèé àbí tá àkekèé ti tàyàn, wá ka Suratul Fatiha sínú omi, búyọ sí, wá máa bù sójú rẹ̀ báyìí, ọ máa rí tí oró àkekèé wọn máa sunra kì báyìí tí ó sì máa jáde. Àfi tó bá jẹ́ pé wọ́n tó ń ka Fatiha ìyì máa kọ́ ọmọ máa kà tàbí kí mọ́nì ló ti bàjẹ́. Mùjárọ́bù ni ta ti dánwò láì mọ iye oró àkekèé, scorpion. Kì í ṣe ọ̀rọ̀ pé ẹ̀wọ̀n ni wọ́n pé nǹkan kí wọ́n pé wọ́n kànú tí a tún test ẹ̀, yóò máa súnkì báyìí tí ó sì máa jáde. So tá a bá ń sọ pé lọ́ọ́ ka nǹkan báyìí, ìwọ lọ́ọ̀kọ́ chẹ́ẹ̀kì ara ẹ̀ wo, ṣé ìmánì rẹ ṣé kìí ṣe low battery lọ́wọ́ à? So onígbàgbọ́ nú Ọlọ́run, akálàṣe ìmánì máa ń fluctuate, kò sí tẹ́ntì èlọ tí èbọ̀, ṣùgbọ́n ṣé tàwákùlù rẹ, ìgbára lọ́lọ́run rẹ gẹ́gẹ́ Tó o sì mọ̀ pọ̀ kan ṣoṣo lọ́lọ́run tó o máa múrogún pẹ̀lú rẹ̀. Ìní gbogbo àwọn táwa fẹ́ sọ yìí o, ẹni tí ó ṣàǹfààní fún sórí Ọlọ́run sọ̀rọ̀ dáadáa, Ọlọ́run sọ̀rọ̀ náà Al-Qur'an Karim. Nígbà Ọlọ́run fẹ́ sọ sórí inú ìwòsàn tá a ní, ọ̀nà nǹkan ìwòsàn tá a ní tá a lè fi ṣèwòsàn, ó tó bí nǹkan bíi mẹ́rin sí márùn-ún. Sótú bẹ́ẹ̀, ó tó bí nǹkan mélòó? Bíi mẹ́rin sí márùn-ún. Àkọ́kọ́ bẹ́ẹ̀ l'Al-Qur'an. Táwa sọ pé káyà Kùránì rẹ̀, gbogbo Kùránì là tó kéde lẹ̀ ìwòsàn ni. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run fẹ́ sọ nínú Al-Qur'an Karim, Ọlọ́run sọ wípé wa nunazzilu minal Qur'an ma huwa shifa'un wa rahmatun lil mu'minin. Ọlọ́run ní Kùránì yóò asọ́kalẹ̀ nù rẹ̀ ní tí ó máa jẹ́ ìwòsàn, tí ó máa jẹ́ kẹ̀ fáwọn wo fólùgbàgbọ́ òdodo. Ó fi condition sí ẹni tó bá gbàgbọ́, tó gba Kùránì ń gbọ́. Sọ gba Kùránì gbọ́, ṣé tí Kùránì gbé wá sọ gbàgbọ́, sọ tẹ̀lé tí ń bẹ́nu rẹ̀? Number one. Nígbà inú nǹkan tá a fi máa ń ṣèwòsàn, òun lóyin wà, oyin. Ńgbọ́ Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ náà Al-Kùránì Karim, Ọlọ́run fi shifa linnas, kì í ṣe mùmíní nìkan ló yọ ọmọ jẹ́ wòsàn fún. Linnas lọ́dá kọ gbogbo èèyàn pátá, àtọgbọ́lọ́ngbọ́ o, ọ̀gbọ́lọ́ngbọ́ o, tó o bá lo oyin, oyin ọ̀jẹ̀ wòsàn fún ọ. Ló jẹ́ pé ó lójú àwọn oògùn tí wọ́n máa ń ṣe tí wọ́n èèfo yín sí, kì í wá ṣe ẹ̀wọ̀ Ọlọ́run bó la ilaha illallah. Nígbà bá sọ̀rọ̀ ti Kùránì, ó jẹ́ kó yọ ọ pé no, ọ ìmánì ọ wà ní o. Ṣùgbọ́n tó ẹ pé oyin lọ fẹ́ lò fi ṣèwòsàn àìsàn tó mú ọ lára, àti kèfèrí àti mùsùlùmí, ìyí tí Kùránì wá sọ fún wa ni pé fi shifa'un linnas. Ṣùgbọ́n Kùránì àtàwọn táwọn afẹ́ máa sọ láyè yìí kò lè ṣàǹfààní fẹ́nì kẹ̀kẹ́ àfẹn tó bá jẹ́ mùsùlùmí tí ìmánì rẹ̀ sì dùn. Tó o bá sì fẹ́ kà á, kì í ṣèwọ tó o ní àbùsárí kan nù lé o, tàbí tó sọ pé gbogbo ejò jíjẹ ni o, Ìsìláàmù ní àmọ́ sọ̀rọ̀ kíní kẹlẹ̀ ń ṣe bọ̀ kí Ìsìláàmù tó dé, irú rẹ̀ kọ́ là ń sọ o. Suratul Fatiha, ọ̀gá àwòsàn ni, ìsọ́ni. Kódà ànábì máa bá àwọn sọ̀hábà léèrè ni pé ó bi sàbẹ́tà ń pè ní Ubayy ibn Ka'b pé sọ ọmọ àyà tó tóbi jù. Mo fẹ́ bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì inú Alukur'an, ó ní Ayatul Kursi yìí. Ìsọ tó tó láyé yìí ò sí o nínú Alukur'an Karim. Ọ̀gá gbogbo àyà Kùránì nínú ọ̀gá gbogbo súrà ní Suratul Fatiha. Ṣùgbọ́n ọ̀gá àyà tá a bá ń gbé súrà báyìí, tí a bá ní súrà wo lọ́lọ́lá jù, kò sí súrà tó lọ́lá tó Fatiha nínú gbogbo Kùránì. Tá a bá wá gbé àyà kalẹ̀, àyà kọ̀ọ̀kan pé ẹja máa kọ́ńpì àwọn àyà yìí àti ẹ̀fẹ́ fọ́ sí wẹ́wẹ́, kò sí àyà kankan tó lágbára, tó lé, tó ní kíìmí tó tó Ayatul Kursi yìí. Bọ́yá ọmọ ànábì bí Ubay ibn Ka'b léèrè pé sọ ọmọ àyà tó tóbi jù náà Al-Qur'an, ó ní Ayatul Kursi yìí ni. Ànábì lọ ọ̀kárì láì. Ayatul Kursi tá à ń sọ yìí, wàláhì, olórí ìsọni, má fi ilẹ̀ ìgbà kẹ̀kẹ́ láti máa kà. Tó o bá ti pàtàkì jùlọ lẹ́yìn irun kọ̀ọ̀kan, lẹ́yìn irun kọ̀ọ̀kan, ọ̀ ń ka Ayatul Kursi. Bó o ṣe ń kírun tán, ọ̀ ń ka Ayatul Kursi. Pẹ̀lú ògo tọlọ́run, ó ti fi rẹ́ sínú odi ìsọ. Àìmọye àdísì lọ wáyé lórí ẹ̀. Mọ̀jẹ̀ nìkẹ́kan ọ̀tọ̀ kẹ́ ọ̀ọ́kà kùtù ẹ̀ dànù. Ẹni tí sọ pé kùtù ẹ̀ dànù sọ pé ṣebí Kùránì Ọlọ́run ló sọ kalẹ̀. Ẹ̀yin àfáà náà lè sọ pé tí ẹ bá sọ Kùránì ká orí òkè, òkè ó kù dànù. Àní Kùránì ní ọba lọ́dún ọ̀hún fi tán sọ̀rọ̀ mi ìní ìmọ̀ ẹ̀ka.
لقد جاءكم حرص والكوثر رحمة وكرسي ينجي من جميع شدائد وكرسي ينجي من جميع شدائد.
Kùrìsíyù, gbogbo tí ẹ ń pè níran aburú pátá ní Ayatul Kùrìsíyù máa ń ṣe kí ni o, tó gba àǹfààní míì lára kùrìsíyù. Téèyàn bá máa ń ka kùrìsíyù tí ò gbélé lẹ́yìn ìrun kọ̀ọ̀kan, ànábì ní la yamna'uhu min dukhulil jannati illa al-maut. Ní tí ò tí jẹ́ ni wọ́n wà lìjẹ́ náà ni pé kò tí ì kú. Inú ọlá títún tó jẹ́ pé ò lè kírun kàtá láyé kọ́ ọmọ sí Ayatul Kùrìsíyù. Ìyọ̀n bá o. Gbogbo tí mo kọ́ fẹ́ máa sọ yìí, mọ̀ ń bọ̀ ń bẹ àwọn pírẹ́yà mi o. Gbogbo tí mo kọ́ fẹ́ máa sọ yìí, ó ní í ṣe pẹ̀lú pé ká mọ Kùránì ká. Kò yẹ kó lè burú fún mùsùlùmí kọ́ ọmọ Suratul Fatiha, kò yẹ kó lè dàrú fún mùsùlùmí kọ́ ọmọ Ayatul Kursi yìí. Ah, Allahu la ilaha illa huwa al-hayyul qayyum.
Téèyàn bá kan ọfọ̀ tí a ń kọ́ ẹlòmíì torí pé ó fẹ́ déèyàn ńlá, wọ́n tún ní ó dìde láàrin òru láago 1 kó wá dúró lórí odó, wọ́n wá kọ àwọn àyà education ọfọ̀ fún pé kinní kan ní ti kinní kan bọ̀ nígbà tí ìgbín ń sọ̀kalẹ̀ tó délé Ifẹ̀, wọ́n fi bu yanrìn lọ́wọ́, ó wá dà sí orí kinní kan. Gbogbo àwọn wọ́n rán wọ́n rán tí èsà rẹ̀ yóò sì wí ọ̀pọ̀fọ̀ pọ̀fọ̀ pọ̀fọ̀ pọ̀fọ̀, gbogbo ẹnu tó tún gbóná, ẹlòmíì ti wá hamọ́ bẹ́ẹ̀. Ìparí sọ́tìlì Bákọ́rà, amana Rasul bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun amana billahi, àyà méjì tó parí Bákọ́rà, ìsọ́ni máa kà á, agbára ọ̀tá kankan ò lè kọ́, máa kà á, máa kà á nú omi, máa mú, máa fi wẹ̀. Kùránì ni gbogbo ẹ̀ lànà bí sọ o.
Sallallahu alaihi wasallam.
Kódà ó ní bí àyà yẹn ṣe sọ̀kalẹ̀. Bákan náà, kúlẹ̀ àwòsù kìíní kejì, àwọn táyà Kùránì là ń sọ wọn, kúlẹ̀ àwòsù kìíní kejì, bàbá ńlá àsọ ni. Kódà ànábì ní Ọlọ́run ò sọrú ẹ̀ kalẹ̀ ní ntọ́jọ́. So tá a bá wá kó ń bẹ́ẹ̀, ànábì sallallahu alaihi wasallam ọwọ́ aláwọn àdúrà tí máa ń ṣe àti sọ táyà Kùránì fún abá Suratul Fatiha, Ayatul Kursi, ìparí Bákọ́rà, Amana Rasul, kúlẹ̀ àwòsù kìíní kejì, má fi ilẹ̀ ńgbà kankan, máa ka. Ẹlẹ́nìkan sọ pé okùnbù tó wọ́n gbà ẹ̀wọ̀n lọ́la kan, ẹ̀wọ̀n ń jábọ́ látọ̀rí sí sẹ́rí. Àlá mẹ́ta ló pín sí. Àwọn àlá kan ń bẹ tó jẹ́ yí pé èṣù ní ń dẹ́rù bọ̀, tàláwùbù ṣàìtàn, èṣù nìkan fi làákà rẹ̀ ṣe láwọn àlá tí ò ní túmọ̀ kankan, eléyìí ò ní di wàhálà kankan. So gbogbo ń tà ń sọ yìí bíi kíni, ọ wà lórí three story building, ó wá jábọ́, bó ṣe á jábọ́ báyìí, so orí ọkọ̀ bọ̀ sẹ́nu tírélà ni, orí rẹ̀ wá gé, ara lásán wá ń lórí lọ, nǹkan kan ń gbọ̀ ya ọ̀kadà kankan tó gbọ́ ni, ọwọ́ bá rẹ nínú kẹ́ẹ̀gì, ọwọ́ fi tòlé epo, so papọ̀ mọ́ra wọn báwọn, èèyàn wá jí bẹ́ẹ̀, wọn á mọ́ ẹnu mi lójú oorun tí ó lè lójú ayé, èṣù ló dé wọn sórí gbogbo agbára táwọn èèyàn ń gbà pátá. Ọlọ́nu igbó kan ní pé àwọn ìyá o, kálukú wọn bí ó fi ìyá rẹ̀ sí kó tó lọ́nu igbó. Èṣù náà lọ́lọ́ pè ń bẹ́ẹ̀. Gbogbo ẹni agbára tó rí ọ jẹ́ báwọn, gbogbo àwọn àyà tí mo sọ yìí, kàánú omi fi wẹ̀, kàwọn àyà lásán kó tó kàánú omi mú fi wẹ̀, tó máa kà ń gbogbo ìgbà, oyin ìdè ti tú. Sórí tí ọba ilé tú, gbà pé wọ́n gangan ti da ṣúgà náà lé ni, ìrà ló fi tọ̀ wá bá kùránì ní bọ́ wá ní ká àwọn kẹfẹ́ máa ń kádùá dànù, ta ní kó dànù àyà kùránì. Ẹn tí kùránì ọba ilé gbọ́, tí ọba ilé tán sọ̀rọ̀ rẹ̀, wọ́n ti sáyẹn orí ibu rẹ̀ ni, kò tún tán.
Àrùn tí Kúránì bá wò tí ó sàn, Jahannama ní owó yòókù sàn. Jahannama ní owó yòókù sàn.
So ti gbọ́ bá àrùn tí kùránì bá wò tí ọba ilé san, ṣùgbọ́n náà bí kanu o, jáàna mọ́ ló kún o. Nínú àwọn àdúrà tánàbí máa ń ṣe, yálà fẹ́ni tó jẹ́ wípé ó ti bọ́nú gbèkúta tí ń rí symptoms pé ṣé sickness yìí, ṣé kìí jẹ́ pé wọ́n ti flash ẹni yìí, ànàbí à máa ṣe.
Sallallahu Sallallahu alayhi wa sallam.
Tàbí tó tẹ́ni ẹnìkan kan jẹ̀rora wípé bisimilahi àríkíkà.
Bismillahi arkika.
Tó bá jọkùn, tó bá jóbìn, bisimilahi àríkíkì.
Bismillahi arkiki.
Min kulli shay'in yudhika.
Min kulli shay'in yu'dhika.
Tó bá jóbìn, min kulli shay'in yudhiki.
Min kulli shay'in yu'dhiki.
Min sharri kulli nafsin.
Min sharri kulli nafsin.
Aw ayni hasidin.
Aw ayni hasidin.
Allahu yashfika.
Allahu yashfika.
Allahu yashfiki.
Allahu yashfiki.
Bisimilahi arikika.
Bismillahi arkika.
Bisimilahi arikiki.
Bismillahi arkiki.
Ṣẹ́ni bí tí a ti gbọ́ ká kì ká tọkùn ẹnu kì tóbi ẹnu, bí Islam ṣe gbé wá nù. So a ti sọ àwọn kan lọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nù tá a fi kún òun náà ni àdìsí tánàbí kọ́ wa, àdúrà tánàbí kọ́ wa, kankan wọn sọ pé la ilaha illallah.
La ilaha illallah.
Wahdahu la sharika lahu.
Wahdahu la sharika lahu.
Lahul mulku.
Lahul mulku.
Wa lahul hamdu.
Wa lahul hamdu.
Wa huwa.
Wa huwa.
Ala kulli shay'in.
Ala kulli shay'in.
Qadir.
Qadir.
Àdúrà yìí ó ṣe pàtàkì pọ̀, ń sọ àǹfààní rẹ̀ nísìn. La ilaha illallah.
La ilaha illallah.
Wahdahu.
Wahdahu.
La sharika lahu.
La sharika lahu.
Lahul mulku.
Lahul mulku.
Wa lahul hamdu.
Wa lahul hamdu.
Wa huwa ala kulli shay'in.
Wa huwa ala kulli shay'in.
Qadir.
Qadir.
100 rẹ̀ kéèyàn ó ṣe láàárọ̀, tó bá tún ti dẹ̀yìn àlàsárì nírọ̀lẹ́ tàbí before mọ́gíríbì, tó bá jẹ́ pé mọ́gíríbì náà ló tó ráàyè tó ṣe 100 rẹ̀ padà. Ànábì lẹ́nu tó bá ṣe 100 láàárọ̀ tó ti yé báyìí, àkọ́kọ́ ládá tí ó gbà tàbó ṣe lásà, tó bá ti ṣe tàárọ̀ ọ̀tọ̀, tàṣálẹ́ ọ̀tọ̀. Tàṣálẹ́ yẹn a lè ti bẹ̀rẹ̀ látẹ̀yìn mọ́gíríbì dẹ̀yìn ìṣáì, látẹ̀yìn asiri di ẹ̀yìn ìṣáì, tó ti bá ń ká ṣe, ṣùgbọ́n dá ká ètè ṣe before kórùn tó wọ̀. Tóòrùn bá sì wọ̀ náà a lè ṣe. Ẹ̀ ń bá ṣe láyé lọ́wọ́ dá ìyún ò nídìí pọ̀ ọ̀sẹ̀ ìjókòó ka mọ́sálásí bóun rìn lọ, o lè máa ṣe, kò nídìí pé ìmọ̀ tí ẹ̀ráyè jókòó, iṣẹ́ mi ọ̀gbá kékeré tí wọ́n kàn máa dá ilé kọ̀ọ̀kan ló sì máa kàńtọ́kà, kò nídìí ọ̀sẹ̀ máa tẹ̀tẹ̀. Ìyún èsì tó máa pariwo lé lórí, kì í ṣe tó àmọ́ máa kọ́kọ́ ṣùgbọ́n akọrin mọ́lẹ̀ àwọn pé wọ́n ṣàdúrà rárá. Ìwọ máa wo di ìsọsọ́ra rẹ báwọn. Ànábì ní ẹni tó bá ṣe báwọn, wọ́n kọ́ ládàá pé ọbọ̀kùn ọ̀run ẹrú 10. Ó dé ní. Ládàá nǹkan kejì tó wà mẹ́ni pé wàkútì bá ti làwù mí àtò hasanatin, Ọlọ́run ó ní wọ́n lọ kọ́ ládàá 100 ilẹ̀ púpọ̀ sí dáadáa 100. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé kí wọ́n bá pa ẹ̀ṣẹ̀ 100 rẹ̀ láwọn ẹ̀ṣẹ̀ wẹ́ẹ́rẹ́ nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ànábì ní wàkánátìláhu hirizon mina Shaitan yawmahu dhalika hatta yumsiya. Tí ẹ wá tó bá ẹ lè ṣe níjọ́ náà, ó ti di arọ́bí apá ọ̀kági, ó ti dàwòmọ́jú àgbàdo onúgò fún èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Gbogbo ẹni àṣàṣì kẹni o, wọ́n fẹ́ ṣàṣì ni o, wọ́n fẹ́ ṣe kíní kẹni o, kò ní ìràn mọ́ ńjọ́ náà tí ó fi di àlàásárì tó bá sí láàárọ̀. Ẹ rí i pé ni mo sọ pé tààrọ̀ nù, ànábì ti fún wa.
Sallallahu alaihi wasallam.
Tó bá tó wá sí tẹ̀yìn àlàásárì náà, àṣàṣì kẹni o, akíní kẹni o, kò ní ìràn mọ́ tí èdìgbà tá àlùfájàrí Ọyọ. Ẹ dákun, agbára owó ló tó lè tó ọbọ wa ní irọ́ ní kò iṣẹ́ bẹ́ẹ̀, ọ̀pọ̀ ànábì ń rọ́. Ànábì ẹwà dúró ládàá. La ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Tó o bá mọ àsìkò, kódà ó lè bù ú. Ẹni tó bá ní mọ́tò tí ń dírẹ́fù lọ́wọ́ òkè láti ilé rẹ̀ tí ń bá ṣe báyìí, so àwa ti máa ń bù tó ti òkè kálọ̀ kí wọ́n kó ń lé báyìí, mo ṣe lásìkò bíi kódà ẹni tó wà ń tẹ́jọ wà níbì kẹ́ ó lè wọ́n kó ń ṣe nǹkan nígbà tí wọ́n sọ pé kó máa pariwo òkè gbogbo àwọn àdúrà ń pariwo òkè, irọ́ pọ̀ ń bẹ bí nǹkan míì. Ńgbọ́ ẹlẹ́kàn mọ́ gbọ́lẹ̀ ní gbọ́n tẹ́lómi mi wọ́n gbọ́ irọ́ ni, irọ́ ni. Ẹlòmíràn ní fàátì àkànṣọ àti fàátì méje adé afúnṣẹ́ bíráàní ọmọ nǹkan wúrúwúrú wọ́n ti kàtẹ́ lẹ́nu ìṣẹ́jú mélòó. Nígbà táwọn náà ti mọ̀ pé kálukú náà wá parọ́ fáyé ni, àwọn náà yà ń ṣàdúrà píparọ́. So ọ máa ṣe ànábì ní o ti wá, ànábì wá ní wàlàm ya'ti ahadun bi afdala mimma ja'a bihi. Ànábì ní níjọ́ náà kò tún sẹ́ń tó lè ṣe dáadáa tó ẹni mọ́ nínú iṣẹ́ olóore tí wọ́n tó wá sọ pé lágbájá ṣe nǹkan ó ju tẹ́ńtọ́ ka la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir tí ó wàá jùlọ ìlà àyàfi ahadun amila akitharo min dhalika. Tá a bá rẹ̀ ń tó lè ṣe ju 100 lọ, ẹni ládàá rẹ̀ ó tó wàá pọ̀ ju tẹ́ni tó ṣe 100. Ṣùgbọ́n bó bá tiẹ̀ lágbára tó sojú kòkòrò dúró lórí 100 yìí. So ẹ rí i pé ànábì ẹni yẹn ti wà nínú hirizul, ànábì dákọ wàkánátìláwù hirizan.
mina shaitan. Àwọn bàbá wa wọ́n ní ó lóògùn ìrìsì lọ́wọ́. Kí ni ìrìsì? Oògùn sọ. Àfa ń gbóná ní ìrìsì. Ìrìsì wo? Ìrìsì wo lójú eléyìí lọ? Kódà kọ́ wa lọ́mọ mádùá bàbá kan, bàbá kan sóò kan bẹ, wọ́n ní àwọn ajúdàfíù kan, ayù kìíní kankan. Kí ni ilé ẹ̀dàkùn ṣé ayúdàfíù tó nǹkan àti kìíní kan nǹkan nǹkan tí kálukú máa ń káàkiri àwọn àdúrà gbélẹ̀rọ tó nǹkan. A sọ pé èyí ò lè ṣàdúrà mi máa gbọ́ mi yé o, ṣùgbọ́n wọ́n ẹ̀tẹ́ fífi tànà bí gẹ́gẹ́ lẹ̀. Ẹn tọrọ ọ̀rẹ́ gẹ́gẹ́ sọ pé ìwọ́sẹ̀lẹ̀ ọwọ́ ni a kọ̀nfàmù kan bẹ nankali òun nankali bambarizu ni. Téèyàn bá ń fà báyìí, àwọn ọkọ̀ gẹ́gẹ́ ń bẹ tó ẹ̀kítẹ́ bá ti ń gbọ́ gẹ̀yìn ọmọ yìí pé eléyìí ò lè jẹ́ pé nǹkan gidi ló pilẹ̀ rẹ̀. Yandamba kọ́sítọ̀ jáde yambangara diru, ṣé ó kọ́ lọ́n gan dùn? Ṣé eléyìí ò gan dùn létí bá ọwọ́ àkàtà ìjànà wa fún fanú ọwọ́ ní ayé kan ní í ṣe ọ́ sáyé nù àbí wọ́n ló ṣe rẹ̀ nínú rẹ̀. Nínú àwọn àdúrà ìsọ tánàbí tọkọ wa sọlá sọlá, ànàbí ní ẹni tó bá sọ pé la bisimilahi alladhi la yadurru masmihi shay'un fil ardi wala fis sama wa huwa as-sami'ul alim, tó bá sọ mẹ́ta rẹ̀ láàárọ̀, mẹ́ta rẹ̀ lásàrẹ́, kò sí tí ó ní la máa ń jọ náà nínú àṣàṣì. Tó máa gbọ́ o, a ti sọ yùn tẹ́lẹ̀ ní òjé ń pẹ́ lórí rẹ o. Inú ń tá àti ìsọ tẹ́lẹ̀, àdìsí yìí gùn díẹ̀. Àwọn ọmọ ogun èṣù wọ́n lọ dáná lẹ̀ fánàbí. Àwọn èṣù parapọ̀. Àwọn ẹni bí wà táwọn sọ pé kò sẹ́ni ibi ṣé torí pé ẹni bí wà wà tó lọ́ọ́ ló fi wà ń lọ ń gbàgbára. Ẹlòmíì ò tún lọ lú mi, wọn ò ní òka ní ẹ máa ṣe ń bẹ̀. Òka yìí, òka ni ó tọ́ bá lọ lú mẹ́kọ́, òka mẹ́kọ́ kò yanjú ọ̀rọ̀ tó ṣe báyìí, kò lè yanjú ẹ̀. Ọkẹrin káàkiri, wọ́n tó lásìdẹ́ǹtì lójú ọ̀nà tí ẹ bọ́ ọ̀nù o, ń gbàgbára kí ń wọnú ayé. So iná ńlá ni o, wọ́n fẹ́ fi jó sí Ọlọ́run sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n gbà tánà bí wàá rí ake àwọn àparapọ̀ àwọn ayé àǹjànú lélẹ́yìí, àwọn ṣayatin, àwọn àgbáwo, wọ́n dáná ogún lẹ̀ fánàbí fásitì à ànábì kọ́kọ́ bẹ̀rù pé kí lélẹ̀. Jìbìrìlì wa ni má dáhùn ànábì, Ọlọ́run arán jùbí tí rí Ọlọ́run fi ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ lọ ayé lọ, ẹjẹ́ wọn á máa sọ irú ìṣẹ̀lẹ̀ ń tó orí pọ́sẹ̀lẹ̀ ọ̀yá ó ṣẹlẹ̀ lójú ayé ànábì rí sí wọ́n ń pariwo ọ̀tá ni, ìṣẹ́gun ọ̀tá ni tí mo fẹ́ fún yín. Ìyìn tí ìṣẹ̀lẹ̀ rí níbi ọ̀rọ̀ ogun akíní ogun kẹta tá à ń sọ bọ̀ láti bí oṣù kan lé díẹ̀ sẹ́yìn. Eléyìí tó o bá ń gbọ́ ìṣẹ́gun ọ̀tá, yóò ní ọ̀tá lé ní ẹ̀kẹ́ ìjọ ìjẹ́ lómi òde family ọ̀sìn wọn nù ọlọ́ta pọ̀ fún àníṣe. Wọ́n tún sọ fún ọ, tún lẹ́yìn tí ń sọ ọ́ ṣèjú ẹ̀ sí kí ọ̀rọ̀ rẹ̀ ó dàrú ni o. Àwọn jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni o, mọ́ sáré ká mọ́, mọ́ sáré ká. Àní náà fètè ojúkorojú bẹ́ẹ̀ kì í ṣe pé èèyàn lélẹ́yìí o, àwọn ṣàyàtì àwọn àǹjẹ̀nu sórí gbogbo agbára táwọn yẹn lọ gbọ́dọ̀ àǹjẹ̀nu wọn ti ń gbà á. Àwọn àǹjẹ̀nu gẹ́gẹ́ tí wọ́n wá jẹ́ shareholder. So àwọn kí látò pé wọn náà, so àwọn àgbáwo tó jẹ́ pé ọ̀dọ̀ èṣù àti èṣù gẹ́gẹ́ tọ́jú lórí wọn ní àwọn adáná ogún rẹ̀ fànàbì. Jibril ní anabi ọ̀yá máa wádùú yìí, ya Muhammad kul ma kul kọ́l ma akul. Anabi ní kí ni màá wí? Èèmọ̀ tí màá wí iná lọ́wọ́ àwájú iná àwọn ọ̀gbẹ́. Jibril ní kul, ọ̀yá máa sọ báyìí. Ní tí Jibril ní kánàbí ọmọ sọ́njọ́ náà ìníwọ́ náà ó fi ṣẹ́gun ọ̀tá, kì í ṣe gbẹ́rẹ́. Má lo gbẹ́rẹ́ arọ́bí. Ìwọ náà wò ẹni tó gbé megaphone kalẹ̀. Àwọn òkà tó ń wò yìí, òkà arọ́bí dànù ni, àti ìlú kan làwọn ti mú wá nǹkan megaphone tó wá ń ràn. Ẹlòmíín fi Mercedes 230 ó fi kiri wá, ológun tajà ni wọ́n wá láti bolo ti wá olóṣogbo, ó wá kiri oògùn tajà dé Ìbàdàn. Tó bá dé oògùn tajà sọ yẹ kó wọn ò dé Ìbàdàn síbọ̀ yẹ káwọ́ ọlọ́mọ rà lóṣogbo ni. Tó bá dé oògùn tajà, ó tó wá dúró dúró ìwọ̀n ń pákéjì irọ́ fún yín. Ẹ̀yin náà tó gbẹ̀yìn ìyá lọ́jà, ìyá wa lágbé ní ẹ̀yin ìyá wa lógùn pa ẹ̀, wọ́n tó wá ń fi kinní yẹn kiri wọnú kinní fún yín ike Wọ́n ti ń rà wìtìwìtì, ọ̀ka ẹ̀yìn náà máa fún wọn. Ẹnì ẹ kò sí ní ọkọ̀ wọ́n náà rí pé ẹnì ẹ kò sí ń bẹ́ o. Akọ̀wé dá wọn lóhùn, ẹ̀fọn chẹ́ńjì. Irọ́ sí àtàlẹ́ Yorùbá tó tó báyìí gan-an. Irọ́ irọ́. Jùbírò ni máa wí gbẹ́rí arọ́bí kò sí. Mọ́tẹ̀rí ẹ lẹ̀ mọ́jì gbogbo ẹ̀jẹ̀ tó yẹ kó fi ṣàǹfààní la wọ́n wá ń ságbẹ́rẹ́ sí ọlá. Wọ́n á ní kọ́ ọmọ síngbẹ́rẹ́ 201 sínú agbárí bó lórí èsè dàrú. Skin abuse inú bá a ṣe ní child abuse la ní skin abuse, so ọ̀n bá yí ara jẹ́ kátó àwọn bá rí ọmú àná ti dáná ogun kalẹ̀ ànábì lórí lọ́ọ̀kẹ́ yìí. Ọlọ́run tó wá ní tó dá gbogbo nǹkan ńlọ́wọ́ ní jùbìrì lọ́ọ́ sọ fún ní kànábì ọmọ ẹ̀ka ẹ̀ńtànà bí ká tó fi ṣẹ́gun tí wọ́n bá kà tó bá ṣẹ́gun nǹkan ti ṣe ọ̀nà èṣù ti rí ọmú lọ. Kí lọ́nà bí wọ́n wí. Àúdù ẹja wọn wí bẹ́ẹ̀.
A'udhu
Bikalimati llahi
bikalimati llahi
tamat
tammat allati
allati la yujawizuhunna
la yujawizuhunna barrun
barrun wala fajir
wala fajir min sharri
min sharri ma nazala minas samai
ma nazala minas samai
wa min sharri ma ya'ruju fiha
wa min sharri ma ya'ruju fiha
wa min sharri ma fil ardi
wa min sharri ma fil ardi wa min sharri
wa min sharri ma yakhruju minha
ma yakhruju minha
wa min sharri al-layl
wa min sharri al-layl wan nahar wa min sharri
wan nahar wa min sharri kulli tariqin
kulli tariqin
kulli tariqin
kulli tariqin
illa tariqun
illa tariqun
yatruku bi khair
yatruku bi khair Ya Rahman.
ya Rahman. Wàláhì ànábì wídílẹ̀ báyìí, gbogbo náà tí àwọn àgbáwo èṣù tí ẹ dálẹ̀ ó sì kú lójú ẹsẹ̀. Bọ́ọ̀lọ́run ṣe paná dọ́kìnní àná tí wọn náà bá fi kojú ọ̀tá rẹ, Ọlọ́run ọ̀bọ̀ ṣẹ́gun wọn tán ni ìṣẹ́gun ọ̀tá náà tó tó gbọ́. A'udhu bi kalimati llahi tammat
A'udhu bi kalimati llahi tammat allati
allati la yujawizuhunna
la yujawizuhunna barrun wala fajir min sharri ma nazala minas samai wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma fil ardi wa min sharri
barrun wala fajir min sharri ma nazala minas samai wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma fil ardi wa min sharri ma yakhruju minha
ma yakhruju minha wa min sharri al-layl wan nahar wa min sharri
wa min sharri al-layl wan nahar wa min sharri kulli tariqin illa tariqun yatruku bi khair ya Rahman.
kulli tariqin illa tariqun yatruku bi khair Ya Rahman.
Wallahi uqsimu yaminan billah, mo fi ọba tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ mo fi búra, àgbà rọ́bì dànù ìgbélépọ̀tà tó tó àdúrà yìí kò tí ì sí. Kí ara ń dẹ́rù bara rẹ̀ tá ń dààmú káàkiri, ayé ni o, ayé ni o, ayé ni o, tó tọ́ ọba ṣe tó o sì ní nǹkan kan míì tó o gbójúlé pẹ̀lú Ọlọ́run, tí nǹkan kan bá ṣe ọ́ gbà wípé kádàrá rẹ̀ nù, kì í ṣayé kankan. Ayé kankan ò lágbára lórí eléyìí. Àgbáríjọpọ̀ ayé kò lágbára, torí pé àgbáríjọpọ̀ àwọn àgbáwo táwọn tí ń láyé tí wọ́n ń lọ ń so mọ́ àwọn ní ẹ̀ dáná ogun lẹ̀ fànàbí tọ́lọ́ ń fi ní kó fi àdúrà ìṣẹ́gun. Táwa ni tàwọn wẹ́rẹ́, àwọn sàkún wẹ́rẹ́, táwa ni tàkún wẹ́rẹ́ náà, táwọn gẹ́ ti bísì sáwọn tí wọn ò répo rà yìí, sáwọn àwọn tájọ wà láyé tájọ ń tòfepo yìí, àwọn tá à ń sọ ìwọ̀n ò lépo, àwọn tí ẹ dáná lẹ̀ fànàbí wọn ò tó lépo. Tó máa gbọ́ mi, ànábì tó kọ́ wa ládùúgbà mi sallallahu alaihi wasallam, ẹni tí ìpayín keke bá ń mú ìpayín keke tí gbogbo ẹ̀ ìbẹ̀rù sáà ń dé pé ibo ni wàá gbọ́rọ̀ mi bàbá yìí, tó jẹ́ pé èṣù ní ń dẹ́rù bọ̀, Wọ́n á máa fi ẹ̀rù, wọ́n á máa fi lẹ́lòmíì kó nu ilé tọ́kọ́ pé òun gbogbo ò tiẹ̀ yé mọ́ ni. So orí gbogbo inú ilé tó ọlọ́ọ̀gbọ́n nǹkan tí ń ṣẹlẹ̀ mọ́, kọ́kọ́ ka àwọn Ayatul Kursi tá à ń sọ sórí mùjárábù lélẹ́yìí, àwọn tó lè witness ẹ̀. Nígbà tá a wà ní Ẹ̀sà Òkè ní school, ní poli wa lẹ́sà Òkè lọ́hùn, ẹnìkan ń bẹ tó jẹ́ pé kọ̀mọ́ tó lè jáde kó nu yàrá rẹ̀. Àdúgbò kan bẹ tá à ń pè ní Chevron, àwọn àjànú ni o. Wọ́n na sísítà tá à ń wí, ó sáré dé secretariat MSS ni. Wọ́n kì í ṣe nínà pé kò rí ẹnìkan kan nǹkan ẹgbàá. Gbogbo ní táwọn yóò fi máa dẹ́rù bọ̀ wàláì. Ìgbà mọ tẹ̀lé lọ pẹ̀lú àwọn àmì tá a jọ lọ, Ayatul Kursi la kànú lé àwọn ọmọ mi nínú ilé lọ́ba tán ní nǹkan kan ṣẹlẹ̀ mọ́. Èdè tí wọ́n máa gbowó ẹ̀, Ayatul Kursi la kà. Ìfẹ́ sọ pé lásán tọ́ra Ayatul Kursi èsì lásán. Ayatul Kursi la kà, mujarrabu ni, tested, okay. Wọn á ní òfin létí wọ̀ kọ́lẹ̀, àwọn àwọn ń sákàkí. Ànábì a máa sọ pé a'udhu bi kalimati llahi tamma.
أعوذ بكلمة الله التامة
min ghadabihi
من غضبه
wa sharri ibadihi
وشر عباده
wa min hamazati shayatin
ومن همزات الشياطين
wa an yahduruni.
وأن يحضروني.
Ànábì a máa ṣàdúrà, máa ṣe gbogbo ìpààyàn kékeré tí a ń dà sọ tọ́kàlù ọ̀balẹ̀ ọ̀fẹ́ wọnú lè rẹ̀, ẹ̀rù ń bọ̀ kankan, máa ṣàdúrà. Wàláhì, ogun èṣù ti sẹ́. Kí lọ wá fẹ́ délẹ́bọ sí? Kí lọ ń lọ sí gbẹ́rẹ́ sí? Kí lọ ń lọ ń yẹsẹ́ wò sí? Ẹni tó ń lọ yẹsẹ́ wò lọ́dọ̀ rẹ̀ sí ò ní ṣòro ni. Wọ́n tó wá ń gba màálù lọ́wọ́ rẹ̀ láì ṣe náwó. Wọ́n á gba màálù. Ọmọ kókó sẹ́ni tó gọ̀ tẹ́ntì ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ̀ sọ pé ọ wá jókòó kàbíkàbí pé ìṣòro láwọn wájú yìí ó ń bọ́ ló ti rí? Ṣé microscope ló fi wò ni? Ìṣòro wo lọ́wọ́ wájú rẹ̀? Àdúrà àwọn èèyàn níṣòro ayé ànàbí tó ju tiẹ̀ lọ. Àwọn kọ̀ǹténà ìṣòro bẹ, àwọn kọ̀ǹténà àdánwò ń bẹ gidi hánrán. Wọ́n ń gbé wá bá nàbí, wọ́n gbé wá bá wọn sọ̀hábà, wọn ò dá gbígbá fún wa. Ihun tí a ń sọ ni pé tẹ́ bá ti dé lọ́mọ wí nǹkan báyìí. Ẹlòmíràn ní ẹ síláyé ìgbà náà láwa sọ ẹnu àwọn èèyàn ní ìṣe ọ̀dọ̀dọ̀ Ọlọ́run ẹ̀ẹ́n síbò nọ́mọ̀ kó wòran kí yóò fi jẹ́ òfin ládùú Ọlọ́run ò lè ṣe, wọ́n sì gbé sùlẹ̀ ọlọ́ àní ọmọ ṣàdúrà yìí ọ̀hán ló lè ṣe. Á ní kí nìyẹn ti gùn jù ẹ̀ẹ́n ayé tó wulẹ̀ yọ ọ́nù kí wọ́n gbẹ̀jẹ̀ lára ẹ̀ tán, wọ́n máa sọ ń gbẹ́rẹ́. Síbò ọlọ́mọ yìí ọ̀sán fọlọ́ wá dùn lẹ́nu ẹ̀, wọ́n ń sọ ń dì àwa sọ bí tó wọlé lọ, tó lọ jókòó, tó bẹ̀ lọ́hùn fúnra rẹ̀. Wá ní kíní yẹn ti ṣe jù. Ọ̀dà ńgbọ̀ bá dénú sàárè ọmọ kú tọpọ̀. Ẹlòmíì ìgbésí gbèsè ló kó bẹ́ẹ̀ lòmíì tó jẹ́ pé gbèsè lọ́tún, gbèsè lọ́sì, gbogbo ìsẹ̀mí wá le. Ó lè má jẹ́ gbèsè gan, ìsẹ̀mí sáà le, ìsẹ̀mí le. Ká níbo mọ́ bó mo ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ mi. Máa sọ fọ́lọ́run pé kọ́mọ́dọ̀ ọ̀dá bùkátà rẹ̀. Àdúrà kẹmẹta níbi tó kọ wa pé yá hayyu
يا حي
yá qayyum
يا قيوم
bí rahmatika
برحمتك
astaghithu
أستغيث
asli li sha'ni kullahu wala takilni
أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عيني.
ila nafsi tarfata ainin. A tó o bá ń ṣe, Ọlọ́run máa bọ́ bí àbùkátà rẹ, gbogbo ohun tó fún pínpín mọ́ ọ tó sáwò pé bó ló ṣe fẹ́ ṣe, kì í ṣe gbèsè nìkan o, gbogbo nǹkan tílé ayé gẹ́gẹ́ ti fẹ́ sọ, wọ́n máa sọ fọlọ́n pé yá hayyu
يا حي يا قيوم برحمتك
yá qayyum bí rahmatika astaghithu asli li sha'ni kullahu wala takilni
أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عيني.
ila nafsi tarfata ainin. Mo ti sọ fún àwọn kan tẹ́bẹ̀ sórí kíní kí n máa tó rìpítì àdúrà. Àwọn náà lè wo bí táìmù bí tó wà.
Orí rédíò la wà ẹ́, alásìkò 30 minutes là ń lò nígbà kan. Àwọn èèyàn kan náà tó sọ pé ẹ jẹ́ extend ẹ̀, so kálukú ń dá ₦1, ₦2 látó fi extend ẹ̀ di one hour. So a sì máa kàsìkò, a sì tún ti fẹ́ bọ́ bí ọ̀rọ̀ Ramadan láti next week. Tó àti nínú Ramadan, pẹ̀lú ògo Ọlọ́run, lórí rédíò tá a wà ẹ́ ní 4:30 láti máa ṣe lecture tí Ramadan ó fi parí. So live 4:30 to 5 tó yẹ pé ní a tún máa fi sọ. Yá ẹ̀yin náà máa gbàdúrà yá hayyu yá qayyum, ìwọ Ọlọ́run ọba alààyè, ọba tó dúró ti gbogbo ń tọ́ dá, bí rahmatika astaghithu, pẹ̀lú kẹ́ẹ̀rẹ́ ni mo fi ń wà nù.
Aslih li sha'ni.
Asli li sha'ni kulla, Ọlọ́run bá ń tún gbogbo gbèsè ayé mi ṣe. Ta ló lè tún gbèsè ayé rẹ ṣe?
Allah.
Bá ń tún gbogbo gbèsè, má ṣe kankan kú o. Wala takilni ila nafsi, Ọlọ́run má dá mi dá bùkátà mi, tarfata àìní, láàrin ṣẹ́jú ń pàdé. Àwọn àbá wọn ní bọ́lọ́run bá sọ pé òun ò ṣe mọ́.
Nínú ayé ẹ̀dá wàhálà ni, Ọlọ́run dákun máa yọ wá lọ́rọ̀ mi, má dá wàhálà sí mi lágbádá, tọ́lọ́run bá sọ
wípé òun ò ṣe mọ́ nínú ayé ẹ̀dá.
Wàhálà ni, Ọlọ́run dákun máa yọ wá lọ́rọ̀ mi, má dá wàhálà sí mi.
Sọ orí tó bá ti ṣàdúrà nígbà gbogbo nǹkan pín tó fún ọ pínpín tílẹ̀ fún tó gbogbo ẹ̀ sáà ń dojú rú, ó fẹ́ sanwó ọmọ sùkú, ọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ sùkú sẹ́ gbogbo ẹ̀, ara ṣọ́ọ̀bù tó ń fọ̀ lẹ́tọ̀ọ́ lọ́sì, tó wá ń ṣe gbàdúrà tá à ń sọ yìí, yáyù yá kọ yùm, tó ń rawọ́ sọ̀rọ̀ lóru àbò jí lásòbọ̀ sí gbogbo ẹ̀, ó ṣe tán tó o ti ṣàdúrà tán, máa pọ̀ kó tó ṣàdúrà, kọ́kọ́ pọ̀ ní Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim, ṣe iye tí wọ́n gò ní mọ̀. Tó wá ṣe yáyù yá kọ yùmù tán bìrámà tí kà ṣẹ́gi, tó wá ṣe àṣàlátù ní iye tí wọ́n gò ní mọ̀, tó wá parí àdúrà rẹ̀, o lè fi wákà Yorùbá gbé níparí ọdún àdúrà náà ni àwọn àáfàá ayé ìjọun, láyé ìjọun, láyé àwọn sálàf, tí nǹkan bá fún pinpin wọn a máa ń kọrin. Nígbà tí nǹkan fún pinpin mẹ́lòmíì, orin náà kì í tábà ń dáko orin kì í sì ń tiẹ́ lùlù sí o ní sọ pé ya Rabbi
Ya Rabbi qad hala hali.
Ìwọ Ọlọ́run kọ́ dé hálà hálí. Ah, ilé ayé mi mọ̀ ti ń dàrú lọ báyìí.
Wad-daynu athqala dhahri.
Ó ní gbèsè má ti tẹ̀mí lẹ́yìn, gbèsè lọ́tún gbèsè lọ́sì. Àáfàá ẹni Ọlọ́run ní ń kọrin nírawọ́ sọ́nà.
Waqad tazayada ma
Gbogbo tí ń bẹ pẹ̀lú mi nínú bùkátà ìwà ń lékún sí lójoojúmọ́ ni.
Wal-hammu shatata
Gbogbo tí mò ń kó sẹ́mi báyìí kò tiẹ̀ jẹ́ kí làákà èmi ọ́ sẹ́tù, làákà ń kàn sáà ń fọ́n káàkiri.
Walam ajid li malada.
Máa gbọ́ tẹ́ni Ọlọ́run sọ, oníwàlá àjídìlì màláàdà síwákà yẹ kí ṣe fòdọ́rì.
Walam ajid li malada.
Ó ní wàlámù àjídìlì màláàdà, ìwà àríbi mo lè sá lọ láyé bí gbogbo nǹkan ṣe dàrú tó yìí. Ìní sígbẹ́rẹ́ àwọn èèyàn ní wá sígbẹ́rẹ́, mo ní rárá. Wọ́n ní wá ẹgbẹ́ àwọn, mo ní rárá. Wọ́n ní kún wá pé àwọn ẹgbẹ́ kan bẹ ẹgbẹ́ ayé ni, àwọn ẹgbẹ́ kan bẹ ẹgbẹ́ ọmọlá ni, gbẹ́rẹ́ kan bẹ gbẹ́rẹ́ arọ́bí ni, ilé ìtọ́ba ti wọ ẹgbẹ́ àgbà ni, nǹkan kò ní sọ mo ní láyé ọ̀dọ́ náà ní sálọ. Wàlámù àjídélé màláàdà. Mo rí pé wọ́n nìkan ló lè bá mi mú gbogbo ònira mi, ìwọ ló ní mú kúrò.
Malada siwaka yakishifu fala takilni li nafsi.
Sẹ́ni bá àfáà náà mú mi àdúrà nàbí fàlátà kí ni nafsi, Ọlọ́run má dá mi dọ́rọ̀ ara mi, wákàtí lábá ní dá fọ́lọ́run yọ. Ọlọ́run bá mi fọgbáyà mi mọ́, gbogbo tí mò ń kó sẹ́mi ìwọ ló lè kó kó ń bẹ́ẹ̀.
Wàáfini wàáfù
Wàáfì ní wàáfù á ní Ọlọ́run fún mi lálàáfíà, ṣàmójúkò fún mi, mọ́tò fàìsẹ̀ dèmí mọ́lẹ̀ mọ́. Ó tún tó lágbára kí ogun bùkátà yọ ọ̀pọ̀ nẹ̀ kó tó wá fàìsẹ̀ dèmí, Ọlọ́run mọ̀ ṣe bẹ́ẹ̀ fún mi.
Wàmnán bí taysiri amúrí.
Ìwọ Ọlọ́run wá tọrẹ pé kí gbèsè ayé mi ọmọ rọrùn, kì í ṣe nǹkan rẹ ní máa sáná ní tó jẹun. Ọlọ́run rọ̀ gbèsè ayé mi fún mi.
Ntẹ́ni Ọlọ́run kọnu o.
Bíbá bí àfúwíkà
Rabbi.
Ọlọ́run bí bá bí afúwíkà, alẹ́ mi ti wà lẹ́nu ọ̀nà àmójúkò wọlọ́ mọ̀ pẹ́sẹ́ mi pọ̀, bọ́yẹ́sẹ̀ ló fi ń fìyà jẹ mí wá mọ̀, mo ti wá wà lẹ́nu ẹ̀ ti bẹ́ẹ̀ náà ọ̀nà àmójúkò rẹ mo wà, gbàgbé gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀.
Anaktu ani qafaqiri.
Ẹnu ọ̀nà àmójúkò rẹ ni mo wá dé ẹṣin òsì mi mọ́, mo gbé ẹṣin òsì wá bọ́ níbẹ̀, mo ti wá so mẹ́nu ọ̀nà wọ Ọlọ́run. Fàlátàrú dẹ̀sùn á ní má wàá dá tí mò ń béèrè padà o, má jẹ́ mo sì padà kó lọ́dọ̀ rẹ o. Gbogbo ń tọrọ ń gbèsè ayé mi, Ọlọ́run bá ń tún ṣe. Tá a náà bá ṣe yá ayù yá kọ̀ yúmù bírà mẹ́tíkà astagisu asìlẹ̀ ilé ìṣáni kúlà wà látẹ̀kílílì ìlà nafsi tọ́rípátà, àmọ́ sọ bọ́lọ̀ ń pé bọ́lọ̀ ń bá sọ pé òun ò ṣe mọ́.
Ṣe máa
Nínú ayé
ẹ̀dá wàhálà ni.
Ọlọ́run dákun má yọ̀wọ́ lọ́rọ̀ mi.
Má dá wàhálà
sí mi lágbàdá.
La haula wàlá quwwata illa billahi al-azim. A sáré gba ìbéèrè bíi méjì sí mẹ́ta pẹ̀lú yọ̀ǹda ti Ọlọ́run. Àwa tí a bá fẹ́ pè wá, ká pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 090839239, 09083 09098889939 tàbí 091242939. Ó ní nọ́mbà tí a pè sí kọ́lọ́n kí yọ́ ṣàánú wa.
Àmín.
Nígbà tí 09098889939 tàbí 091242939 9. Hello, salaam alaikum. Hello. Salam. Ó ti rí o. Hello, salaam alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yes. Alama mi. Àmì ohun tánà bí ọ̀sọ́ lọ́run níjọ́ gbẹnu wa jáde o lórí àdúrà ni o. Ok. Ó lóun lálàá pé òun gorí igi àkùnrin, èmi ò tí mo ti ń pè lákùnrin, bóyá kùkùté ní jẹ́ bá ń sẹ́yìn pé Yorùbá Ìbàdàn lèmi mọ̀. So ọwọ́ lóun bẹ́ bọ́ lórí igi kùkùté òun, so wọ́n faṣọ rẹ́ẹ̀dì wọ́n fi ṣe sẹ́ríǹgbò òjì kọ́mọ́ wulẹ̀ sọ̀fẹ́ nìkankan kó káyà tukùlù sí i, kó ṣe àwùjọ bílẹ̀ ní ṣẹ̀tọ́ nìrọ̀jìn sápọ̀tù, kó ṣe tuétué, kó káyà tukùlù sí àtàwọn àyàtà sọ̀n, kó mú kó fi wẹ̀, kọ́mọ bá gbèsè ayé rẹ̀ lọ, kò sí nǹkan kan. The evening láì wárí kọ́ ha. Èyí tí ẹlòmíràn sọ fún ni pé kọ́ na sẹ́ẹ̀ ta ìtata ní ọ̀nà sẹ̀ sí òun, ẹ̀dá kò sí bẹ́yàn lọ́wọ́ à ń bẹ̀, àwa ní ọ̀nà sẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ó ti rí nǹkan tó dẹ́rù bà wọ́n á nà sẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ṣé lágbára Ọlọ́run ọ̀kà sọ̀rọ̀ rẹ ni? Ṣé ẹ̀dá lọ́wọ́ àlọ́ ọba alánàbí ti kọ́ ní tó fi nà sẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run, káyà tó lè sí kúrú sómi gbé mo fi wẹ̀ má bá gbèsè ayé ẹ lọ, kò sí nǹkan kó ti nà sẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n tá a máa ń dá wákà ni pé báyé bá dà ní wò bí ó bá rán ni.
Báyé bá dání wò tí ó bá rán
Mọ̀ ń gbọ́ yín o. Wa alaikum salam, mọ̀ ń bọ̀ náà. Wa alaikum salam. Ọ̀yà ń gbọ́. Ah, bàbá wọ́n ní sókò nídìí pé bí sẹ́yìn bá ṣe rí ni, ẹni tó bá ráyè kó jókòó ó lè jókòó, ẹni tí sẹ́yìn bá gba kó jókòó mọ́ nítorí pé ọlọ́fẹ́ ṣàdúrà kan kún adọ́dọ́ lẹ́nu iṣẹ́ ó lè máa ṣe rìn tó ti yé bẹ́ẹ̀. Bí sẹ́ bí nature bá ṣe rí ni, àyè ìgbà tó bá sì rí pé ló fi lè bọ́ọ̀lù rẹ̀ ò lè sọ. Ṣùgbọ́n àwọn àdúrà tó joojúmọ́ tánà bí ní ká ṣe láàárọ̀, ká ṣe ń rọ̀lẹ́, bóun dráìfò ó lè máa ṣe, bọ́ọ̀ wá ń bí iṣẹ́ tó ń nǹkan lọ́wọ́ ó lè máa ṣe. Tó ti yé báyìí nísìn tó kọ́ lọ́n kọ́ sànù àbáyé bá dẹ̀ ní wò
Tí ó bá rán ni wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló Sọ wá dẹni àlè bá lójú ọ̀tá wa. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣọ́ Káàbà. Iṣẹ́
Ọlọ́run tó fi ṣọ́ Káàbà.
Tí Káàbà kò fi ṣe jí gbé. Tí Káàbà kò fi ṣe jí gbé. Ààbò Ọlọ́run tó fi bó Kùránì.
Ààbò Ọlọ́run tó fi bó Kùránì.
Tí Kùránù kò fi ṣe dáná. Tí Kùránù kò fi ṣe dáná. Dákun fi bò wá látòkè délẹ̀.
Dáwọ́ fi bò wá látòkè délẹ̀.
Àtàwọn olólùfẹ́ wa. Àtàwọn olólùfẹ́ Àtàwọn olólùfẹ́ wa.
wa.
Àtàwọn olólùfẹ́
wa.
Kò sóhun tó lè tí ò lè sọ̀dẹ̀rọ̀. Kò sóhun tó lè tí ò lè sọ̀dẹ̀rọ̀. Dúlíjàláàlì adákẹ́dájọ́. Dúlíjàláàlì adákẹ́dájọ́. Ẹni tẹ́dá rò pé kò lè jẹ́ nǹkan. Ẹni tẹ́dá rò pé kò lè jẹ́ nǹkan. Ó lè dọ̀la kọ́lọ́hún ó gbéga. Ó lè dọ̀la kọ́lọ́hún Alhamdulillahi Rabbil Alamin.
ó gbéga.
Kò ní jù báyìí lọ lórí ètò yín, ètò wa Albasira. Àwa tí a jọ mú ètò wá sí etí gbọ́ yín, àfàwà Yusuf Ajánásì, àjọ wà ní bíbá ẹni. Bákan náà, amójú ẹ̀rọ wa fún sáà tí a wà yìí, òun náà ni ọ̀gbẹ́ni Tiamiyu Adébáyọ̀ Tiamiyu, àjọ wà ní bíbá ẹni. Àwọn ni wọ́n tẹ̀tẹ̀ fi gbọ́ wa nílé. Àwọn stars wa tí wọ́n ti ń dá wa lẹ́kọ̀ọ́ látara ọ̀kọ́ lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Àwọn náà ní Stars Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Tá a bá ní ìbéèrè kan àbí kejì lẹ́yìn ètò, a lè pè wọ́n sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 070106439. Ẹ jẹ́ kí a tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 070106439. Èmi atọ́kùn darí ètò náà ní Afárí Diwanu Lọ́ọ̀ Muhammad Jami, aka Mẹ́jọ Bàjẹ́ Oníwàkà Sunna. Ìpàdé tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ìyọ̀ǹda.